Tada, tada. Hi guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with AREWA. My name is Arewa. I welcome you to my channel. If you are new, you can click on that subscribe button and don't forget to on your notification bell so you can get notified whenever I drop a new video, so you can come and check it out. Also, this is a Yoruba and English channel, so méjèèjì ni mo máa ń sọ papọ̀ ní ibi báyìí. Thank you once again, guys, for joining me. Thank you for your love. Thank you for coming back to this channel. I really appreciate every single one of you guys. Thank you once again. I really appreciate you guys. Thank you for coming back to this channel. If you are new, for any of your adverts, your support, your donation, or for any discussion, whatsoever, my contact is always down below in the description box. And I'm also going to leave it in the comment section area. Thank you once again, guys. Let's just dive into it. I don't want to waste too much of your time. Today's show is going to be a very short one. Tomorrow is going to be a very long one.
Momsi, are you the type that doesn't like gbogbo tigbo jewelry? Do you like your jewelry pieces unique and classy, outstanding and very good quality? We are your best plug for 18 karat gold plated Brazilian jewelry sets. Oh yes, we also have outstanding cubic zirconia sets for you, ma. Momsi, serve them rich auntie vibes, joe.
Before I jump into today's show, Iya Elede Ekiti, I saw the show Iya Elede Ekiti did. It was sent to me. I'm going to reply. It's a long show. I'm supposed to analyze that show because it's long and put it in SMC Analysis TV, but I'm not going to put it there. I'm going to analyze it here and put it here. Even though it's a long show, you people will bear with me. But I have answered one Dadandidi. I have dropped that video in SMC Analysis TV. The link of that channel will be dropped in the comment section. So try to go to that channel, go and watch that video. And don't forget to subscribe when you get over there. If you love me, you subscribe when you get to that channel. If you love me, you subscribe when you get to that channel. Ìyá Elédè Èkìtì, mo ti rí fídíò yín o, ẹ má worry, mo máa dá yín lóhùn ní pẹrẹsẹ. I've seen your video, I'm going to answer you. Ìyá Elédè Èkìtì, I'm going to, because èmi kọ́ ni mo kó bá yín. Èmi kọ́ mo ní kí Naomi kó fi yín ṣẹ̀sín. Èmi kọ́ mo ní kẹ́ ẹ lulẹ̀ kí Naomi gbé gbogbo yín lulẹ̀. Èmi kọ́ ni mo kó bá yín. Ṣé rí gbogbo èpè tẹ́ ń ṣe yẹn, ó máa dà lórí yín kẹ́lí gbogbo àwọn audience yín tó ń pè wọlé àtẹ̀yìn fún ara yín tẹ̀ ń ṣépè. Gbogbo ẹ̀ mo máa dá padà sí yín lórí pẹ̀lú gbogbo ọmọ tó tara yín jáde. Gbogbo ọmọ tó tẹ̀ dẹ̀jẹ̀ lórí tó ta bẹ́ẹ̀ yín jáde, Ìyá Elédè Èkìtì. Àtẹ̀yí tó ń gbé jáde ní yín àtẹ̀yí tẹ̀ fòbó ara yín bí fúnra yín. Gbogbo èpè yẹn mo dá padà sórí yín àti gbogbo ọmọ yín pẹ̀lú gbogbo mo dá gbogbo èpè yẹn, mo kó gbogbo ẹ̀ papọ̀, mo wá dà lórí yín àti gbogbo ọmọ tó tara yín jáde. Mo dá gbogbo èpè àti gbogbo èpè gbogbo àwọn tó pè wọlé àti gbogbo èpè tó ń ṣẹ́, mo kó gbogbo ẹ̀ papọ̀, mo wá rọ́ gbogbo ẹ̀ padà sórí yín àti gbogbo ọmọ tó tara yín jáde. Mo dá gbogbo ẹ̀ sórí yín àti gbogbo ọmọ tó tara yín jáde, àti tó máa yín gbé jáde nínú yín o, àtẹ̀tẹ̀ fòbó yín bí àtẹ̀tẹ̀ dẹ̀jẹ̀ lórí fúnra yín bí fúnra yín. Gbogbo èpè yẹn mo dá gbogbo ẹ̀ lórí yín padà. Mo pákéjì gbogbo ẹ̀, Ìyá Elédè Èkìtì, mo dà lórí yín padà pẹ̀lú gbogbo ọmọ tẹ́ ẹ bí. Mi ò mọ̀ pé mi ò ṣépè fún yín, mi ò ṣépè fún àwọn ọmọ yín. Gbogbo èpè tẹ́ ẹ ṣẹ́ yẹn mo dá gbogbo ẹ̀ because èmi kọ́ ni mo kó bá yín, Ìyá Elédè Èkìtì. Èmi kọ́ mo ní kẹ́ ẹ fi ewu orí yín àti your age kẹ́ máa fi ṣẹ̀sín lórí social media. Èmi kọ́ ni mo kó bá yín, Ìyá Elédè Èkìtì. As old as you are, ẹ jókòó, ẹ ń ṣépè, ẹ ń ṣépè, ẹ ń rọ́ èpè lórí ọmọ ọlọ́mọ nítorí Naomi. Mo dá gbogbo èpè yín padà, mo dá lóyín lórí àti Naomi àti gbogbo ọmọ tẹ́ ẹ bí, mo dá gbogbo èpè yín padà lẹ́yìn lórí pọ̀ ní máa pọ̀pọ̀ bàbá ńlá kú bàbá ńlá bàbá ńlá gbogbo yín tẹ́ ẹ ṣépè yẹn, mo dá gbogbo èpè yẹn padà lórí gbogbo yín. Mi ò ń ṣọmọ lọlé lọ gbèsè wá, ẹ̀yin náà mẹ́ni tẹ́ ẹ ní. Mi ò ṣépè fún yín rí. Ẹ fẹ́ kí n rí yín fín ni. Mo dẹ̀ máa fún yín, mo máa sọ fún yín pé èmi kọ́ mo kó bá yín náà. Ṣé mi mo ní kí Naomi kó wá debunk gbogbo irọ́ orí burúkú tẹ̀ ń pa láti jọjọ́ yìí ni? Èmi kọ́ mo ní kí Naomi wá debunk irọ́ yín náà. Èmi kọ́ ni mo kó bá yín. Èmi kọ́ ni mo kó bá yín. So tó bá jẹ́ pé àwọn náà ni ẹ máa ṣe yẹ̀yẹ́, so yín pé kọ́ máa ṣe yẹ̀yẹ́ yín, ẹ̀yin tẹ́pẹ́ ń fira yín ṣẹ̀sín, ẹ̀ ń fi ewu orí, ewu ọjọ́ alẹ́ yín at your age, ẹ wá ń fira yín ṣí ẹ̀sín nítorí ọmọ inú yín tẹ́ lè bí, ẹ wá ń fira yín ṣẹ̀sín, not even because of your own child. Ẹ ń fira yín ṣẹ̀sín nítorí Naomi, ọmọ Ọmọ tẹ́ bínú ara yín ò fi yín ṣẹ̀sín. Ẹ̀ ń fi ara yín ṣẹ̀sín, ẹ̀ ń fi ewu orí yín ṣe ẹ̀sín lórí social media nítorí ọmọ ọlọ́mọ. Ẹ dẹ̀ máa ṣẹ̀sín yẹn dọjọ́ alẹ́ because èmi kọ́ ni mo kó bá yín. Gbogbo èpè tẹ́ ẹ ṣẹ́ yẹn, mo dá gbogbo ẹ̀ lórí yín àti gbogbo ọmọ tẹ́ bí. Mo dá gbogbo ẹ̀ padà sórí yín àti gbogbo ọmọ tẹ́ bí, gbogbo family yín. Gbogbo yín lẹ́jọ́ máa pín nínú gbogbo èpè yẹn lágbára Ọlọ́run. Torí èmi kọ́ ni mo kó bá yín. Àdàbí tó bá jẹ́ pé mi mo kó bá yín. Àdàbí tó bá jẹ́ pé mi mo kó bá yín, ìyá elédè Èkìtì àti gbogbo ọmọ yín. Èmi kọ́ mo kó bá yín nà. Èmi kọ́ mo ní kẹ́ ẹ lulẹ̀. Naomi ló fi yín ṣẹ̀sín. Ẹ dẹ̀ máa ṣẹ̀sín yẹn dọjọ́ alẹ́ ni. Èmi kọ́ mo fi yín ṣẹ̀sín nà. Ẹ máa ṣẹ̀sín yẹn dọjọ́ alẹ́ ni. Nígbà tẹ́ ti jẹ́ kọ́mọ ọlọ́mọ máa fi yín ṣẹ̀sín gbà wọlé, ẹ máa ṣẹ̀sín. Ọmọ tẹ́ bínú yín gan kò fi yín ṣẹ̀sín. Òun làwọn ọmọ tẹ́ bí nínú tí wọ́n mọ́wọ́ tó ọmọ ẹ̀sọ̀ tó ń forí gbèpè nísìn. Wọ́n fi orí gbèpè. Èmi kọ́ mo kó bá yín pèlépè tẹ́ ń ṣe yẹn. Ó máa dà lórí yín àti gbogbo ọmọ yín. Ó máa dà lórí yín padà àti gbogbo ọmọ yín. Gbogbo àwọn tó pè wọlé tó tún ṣépè yẹn, tẹ́ tún entertain gbogbo èpè yẹn. Ó máa dà lórí yín padà àti gbogbo ọmọ tó tẹ́ ẹ bí. Ó máa dà lórí gbogbo wọn padà àti gbogbo ìrandíran yín ni gbogbo èpè yẹn máa padà sí lórí. Ló dé bá sí. Ó dé bá kanra fún Ìyẹlédè Èkìtì àti àwọn kánkọ̀sì wọn. Ó dé bọ́ ìkanra ló bá dé. Wọ́n lulẹ̀, gbogbo wọn lulẹ̀ lẹ́ẹ̀kan náà. Ó wá bọ́ sí kanra fún wọn. Wọ́n wá ẹ wá ń kanra, èmi lẹ máa wá kanra mọ́ ni. Ṣé mi mo kó bá yín ló jẹ́ pé èmi lẹ máa kanra mọ́ pèlépè orí burúkú tẹ̀ ń ṣe? Èmi kọ́ lẹ máa ṣe, èmi kọ́ lẹ máa kanra mọ́, èmi kọ́ mo kó bá yín nà. Ṣé mi mo kó bá yín nà? Èmi kọ́ mo kó bá yín nà. Èmi kọ́ mo kó bá yín nà. Èmi kọ́ mo ní kẹ́ fún ewu orí fẹ́ máa jà fún ọmọ inú yín tí ò ń ṣọmọ tẹ́ bínú yín gan. Ṣé mi mo kó bá yín ni? Ìkanra ló bá dé o. Ó kan, in fact, ó kan yín. Ah, no, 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 no. Ah, ẹ̀sìn yẹn, ah, ẹ wo bẹ ṣe ń ṣẹ̀sìn àwọ̀rò. Yé, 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 yé. Ó wá bọ́ sí kanra fún yín, ẹ̀ mọ̀ nǹkan tẹ́ fẹ́ ṣe mọ́, ó wá bọ́ sí kanra. Ẹ má gbé kanra mọ́ ẹ wá sọ́dọ̀ tèmi Ìyẹlédè Èkìtì o. Ẹ má kanra mọ́ mi rárá, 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 rárá o. Ẹ jẹ́ àfẹ́sẹ̀ ẹni tó fi yín ṣẹ̀sín o. Ẹ má kanra mọ́ mi o. Torí mo ní ẹ lulẹ̀, ẹ lulẹ̀, ṣé ẹ lulẹ̀ ni? Ẹ lulẹ̀ náà, ṣé Naomi ò fi yín lulẹ̀ ni? Ó fi yín lulẹ̀. Gbogbo àwọn tó ń parọ́ lá ní àtijọ́ ọjọ́ yìí, òun àti bàbá, they are together, they are this, they are that, they are ṣẹ́gbá, they are ṣàgbọ̀n, they are ṣẹ́gbá, they are ṣàgbọ̀n, they are ṣẹ́gbá. Tẹ́ẹ̀lẹ̀ ṣàgbàlagbà tẹ́ ẹ jẹ́ kẹ́ fi sọ pé irọ́ ni ẹ àbí kò ń ṣe irọ́. Mo wá sọ wípé wọ́n lulẹ̀ pẹ̀lú torí Naomi ti jáde, ọmọ ọlọ́mọ ti jáde, ó ti debunk gbogbo irọ́ tó ń pa mọ́, ó ti debunk ẹ̀. Naomi kan mo fi ń ṣe yẹ̀yẹ́, gbogbo àwọn bloggers ẹ̀ tí wọ́n ń parọ́ láti ọjọ́ ẹ̀ ni mo fi ń ṣe yẹ̀yẹ́. Àwọn mo fi ń ṣe yẹ̀yẹ́. Mo like bí Naomi ṣe jáde, bó ṣe ṣe interview yẹn, ó debunk gbogbo àwọn irọ́ ni. And I love it. I really love that interview that she did. Ó debunk gbogbo irọ́ tó ń pa láti ọjọ́ yìí ni. So òun gan fúnra rẹ̀, òun ló fa àwọn supporters ẹ̀ fi ṣẹ̀sín. Òun ló fi wọ́n ṣẹ̀sín. So gbogbo yín lulẹ̀ together, ẹ lulẹ̀ lẹ́ẹ̀kan náà. Ẹ lulẹ̀. Gbogbo èpè, ẹ má gbé kanra wá sọ́dọ̀ tèmi o. Tẹ́ ẹ bá ṣépè fún mi, ẹ mọ̀ kọ́ tán pè mí ní àforídèpò ni màá ní mí. Bẹ́ẹ̀ bá ṣe ń ṣe báyìí, ó ń dà lórí yín àti ẹ lọ bèrè, ẹ lọ bèrè, ẹ rò pé pè mú blogger ni. Ó ń dà lórí yín, tẹ́ bá ṣépè fún blogger, ó ń dà lórí yín àti gbogbo ọmọ yín. Ẹ mọ̀ pé pò kì í mú blogger ṣá. Bẹ́ẹ̀ bá ṣe ń ṣépè fún blogger, ó máa dà lórí yín àti gbogbo ọmọ yín together papọ̀ ni.
Legacy Food kórè dálẹ̀. Ìrèdè ìrèdè, ẹ máa yọ̀ torí ń tẹ̀ ń wá lọ Sókótó ti wà lápò ṣòkòtò yín. Legacy Food ní gbogbo ohun tó jọmọ́ oúnjẹ ilẹ̀ wa àti tòkè òkun ti bá rọrùn dé. Ọ̀gá ni wọ́n nínú kábàániṣètò oúnjẹ, ṣé tilẹ̀ wa ni àbí tòkè òkun, continental food. Bá a ṣe ń distribute ní Nàìjíríà, bẹ́ẹ̀ là ń ṣe káàkiri òkè òkun. Àwọn oúnjẹ aládìídùn tá a ti package bí ẹja gbígbẹ, ọ̀fadà rice, èlùbọ́, gàrí, irú, ẹ̀wà olóyin àtàwọn oríṣiríṣi ohun ìsebẹ̀. Báwo lẹ ṣe fẹ́ sí ní Legacy Food? Wàyí o, Legacy Food ti wá pìyàmọ́ Ramadan package fún lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ níjọ níjọ tó fẹ́ dáná fún àwọn aláwẹ̀ nínú oṣù Ramadan yìí. Owó péréte náà lẹ́sàn fún èyíkéyìí oúnjẹ sààrì àti ti ìṣínú fún onírúurú èèyàn tẹ́ bá ní lágbára. Ẹ mú kékeré wá kẹ́ ẹ fi gba púpọ̀ lọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Ọlọ́run Ọba ò sì ní dùn wá ládàá rẹ̀ bí ìzìnìlá. Bákan náà, ìròyìn ayọ̀ fún gbogbo ẹ̀yin aráàlú òyìnbó tẹ́ fẹ́ máa ra oúnjẹ ránṣẹ́ sílé lẹ́jẹ̀wọ̀n lẹ́jẹ̀wọ̀n fún àwọn arúgbó yín, yálà Lọ́sọ̀ọ̀sẹ̀, lóṣooṣù, tàbí ẹ fẹ́ mọ̀ fi ṣe sọ́dákọ̀, ẹ kàn sí Legacy Foods tó wà ní Nàìjíríà, Lake Holland International Limited, Masa Village, Kọ́bápẹ́, Abẹ́òkúta, telephone 09020225804, tàbí lórílẹ̀‐èdè Amẹ́ríkà ní Legacy Africana Market, 671 Bay Street, Staten Island, New York 10304, telephone +1 929-353-5385. Ní Legacy Foods, we set the legacy.
Now, before we all know what's going on between this news about Chioma and Davido, about Davido's second baby mama being pregnant with his second child. And the news is on the internet, and Chioma is being married to Davido when they lost their son, Ifeanyi. He proposed and they got married. And even though some people said the marriage was simply because Chioma is Igbo, and in their culture, since she's not married to Davido, Davido will not be able to claim the corpse of the late Ifeanyi. So he had no choice but to marry Chioma in order for him to claim the corpse of his dead son. So obviously that marriage wasn't, it's to me, I thought it was like a compensation for her. But then people say because she's Igbo, he had to marry her in order to claim the boy, that because the boy, he will not be able to claim the boy because of the traditions of the Igbo people where Chioma is from. However the case may be, it is quite disappointing that Davido's second baby mama is obviously pregnant, heavily pregnant with his second child. It's going to be a heartbreaking for his wife, Chioma, and it has not been, it has been one of the bitter sweet experience. But then a lot of opinions, a lot of advice are coming here and there. I'm talking about the online in-laws that we all are, including me. And it is so funny that people are now bringing tribe into it, talking about Davido is Yoruba, Chioma is Igbo, that if Chioma was Yoruba, can Davido try what he tried with Chioma with a Yoruba girl? That if Chioma was a Yoruba that he married, ṣé Davido máa try nǹkan tó try pẹ̀lú Chioma yẹn tó máa try yẹn pẹ̀lú Yorùbá, ká ní pé Yorùbá ni ẹni tí ó fẹ́? It is a very disappointing statement or a very disappointing thought to think when you talk about these two people. I don't know however anybody will come up with that kind of thinking in the first place. Yoruba or no Yoruba, Igbo or no Igbo, what will happen will happen. Ṣé Davido did not know before that Chioma was Igbo? Ṣé Chioma did not know before that Davido was Yoruba before she accepted to date him, before she accepted to have a child with him out of wedlock? Did Chioma forget that she's Igbo and that it is not permitted where she's from to have a child out of wedlock for a Yoruba boy that has not assured you or married you? So I don't know why anybody's bringing it up now, claiming that if Chioma was a Yoruba, can Davido try what he tried with her? That is a very wrong statement to make. A very, very wrong one. Nǹkan tó lè dá lérú finally nìyẹn. A lot of advice has been coming for Chioma left, right, and center from the online in-laws. And some are saying that Chioma should leave her. Most of our Igbo counterparts are saying Chioma should leave Davido, this and that. She should move on with her life. She should leave Davido. It's not going to change, obviously, this and that. I'm very sure Chioma, me, I'm not going to tell you to leave your husband, though. Because the people telling you to leave your husband, if they have the opportunity, they will, do you know the meaning of they will grab Davido once. They will grab Davido lọ́wọ́ kan ni. They will grab him lọ́wọ́ kan ni. I'm not supporting that what he did was right, but baby girl, you know the kind of person he is before you agree to date, before you agree to your child, your late child isn't even his first child to start with. He has 2, 3, I mean, he has two baby mama even before you got pregnant to have a fine.
For crying out loud. So it is not as if it is his nature is something that is new to you. You agreed to marry him. You agreed to you guys have been separated and come back together, separated, come back together. So there's obviously something you are getting from him that you ain't getting from somewhere else. Probably it's love, or probably whatever it is that you expected a cheater to change because of you is a very wrong assertion. He's not going to change. That is who he is. He's a cheater from day one, Chioma. So he's going to be a cheater. Since you agree to marry a cheater, it's going to be a cheater for the rest of whatever marriage life you want to be, you want to build. So instead of you getting angry that he cheated on you and stuff, even before he married you, he cheated on you. So what makes you think he won't cheat on you when he married you? Before he married you, he cheated on you. He has two baby mama before you have your child. After your child, he has another baby from another baby mama. So I don't understand how you expect him to change. He's a cheater from day one. He will continue to be a cheater unless he decided to change for himself, not for you, not because he loved you. He's not going to change. No cheater is going to change for you unless he wants to change for himself, for the betterment of himself, not because of you, not because you love him, not because of he loves you, not because of the love he has for you. No, a cheater will only change because of the love they have for themselves, if they want to change for themselves, not because of anybody. So expecting a cheater to change, it's, I don't know, you gambled with that one. So you married a cheater. What happened shouldn't be a news to you. It shouldn't be new to you because this guy has been a cheater from day one. In your boyfriend and girlfriend, he was a cheater from all throughout. So he's going to cheat on you constantly, even while being married to you. He's going to cheat on you constantly. So it shouldn't be a news to you. It should have been something I expected you to have thought of this before you accepted to marry him. I thought you would be able to live with it before you accept to marry him. Don't leave your husband for whatever reason may be. Do not leave your husband. All those people telling you to leave him, telling you if you are Yoruba, you cannot try that, you cannot check back, you cannot try that shit, you cannot check back. It's all lies. If they have the opportunity, they will grab him at once. If they have the opportunity, those ones that are telling you to leave, if they have the opportunity, they will grab him. They will grab him. No marriage is perfect. There is no perfection anywhere. There is no perfection anywhere. Do not leave your husband. Do not leave your husband. Shebi his baby, baby mama will grab him once. They will grab him. So far you accepted to marry him, something like this shouldn't be a news to you. It will surely happen one way or the other. He's a cheater. You agree to marry a cheater. You better stay in there and decide to work on, instead of working on him, focusing on him, work on yourself in your marriage. Focus on yourself. Divert that attention to yourself. Work on yourself. Get over it and try to conceive in whatever way. Get a gynecologist, or what do they call it? Try to work on yourself in conceiving, in getting pregnant and having kids, so you can focus your attention on your kids. So whatever he's doing, he can continue to cheat for all his life. Wàhálà tí ẹ nìyẹn. Kó ṣáà má ti gbé àìsàn wá bá ẹ ó nílé ni, kó má ti gbé disease. It seems Davido is even allergic to rubber, because I don't understand. Davido, we need to ask you, are you allergic to rubber in any way? Because I don't understand. Are you is probably is allergic to rubber. We wouldn't know anyway. Ó tó ká béèrè, ó tó ká béèrè bí àlàmà bí ó wà allergic sí rọ́bà kò yé wa. Ìwà tí Davido ń wù gan àmọ́ ibi tó ti bá, torí bàbá ẹ̀ tó bí lọ́mọ gan wù bàbá ẹ̀. Even his father does not have numerous baby mamas up and down. But that is what he is. He's a musician, and those musicians, not all of them, but look at, he has mentor, his mentor, them Two-Face, them. Look at Annie is to iron his her own out. Don't leave your husband for whatever reason, Chioma. Anybody telling you because you are Igbo, that is why he did that on you, it's a lie. Even if you are Yoruba, he will do whatever he wants to do. He's a cheater from day one. You married a cheater. You know about his cheating from day one.
In your relationship, he was cheating on you back to back. So in your marriage, he will continue to cheat. He's only going to change if he wants to change for himself, not because of you, not because of the love he has for you. He's not going to change because of the love he has for you. He will only change if he wants to change for himself, not because of you. Expecting him to change for you, if that is what you are fighting for, you are just going to be fighting an empty battle. Don't leave your husband for whatever reason. Those people telling you to leave him, if they have that opportunity, they will grab him once. They will grab him with all his alebo on his body. Me, I'm not going to advise you to leave your husband. Do not leave your husband. Anybody telling you because you are Igbo, that's why he's doing that, just want to scatter your home. Just don't let any side chick, don't let any side mama, any side baby mama win over you, Chioma. Hold Davido tight, hold your marriage tight, hold your man tight. Hold your man tight. The ones that are telling you to leave, their own husband are doing worst to them and they are sitting down there. Some of them, their husband are even sleeping with their child, while all of them, they kept quiet. They keep quiet. Some, their husband is sleeping with their house help. They know and they keep quiet. They are still there. And they'll be the one to tell you, leave, do this, do that. It's a lie. Don't go anywhere. Stay with your man. Stay in your marriage. Focus on yourself. Focus on yourself. Get something busy doing. Focus on your. Don't leave your man for whatever reason, for anybody. Má fi ọkọ ẹ̀ sílẹ̀, má kúrò nílé ọkọ ẹ̀ o. Kò síbi tójò ò tí rọ̀. It rains everywhere. It rains everywhere. There's no perfect marriage, perfect man anywhere. It rains everywhere. You know that from day one before you accept to marry him. You know he is a cheater. If you had a problem with being with a cheater, you wouldn't have accepted to. You would have even moved on from Davido from a long, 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 long time ago. When you people were still dating, he cheated on you several times. Several times he cheated on you. You have been with him since the days of Sophia Momodu that has Imade. You've been there. So he has been cheating from day one, and you are with him. If you have a problem with being obviously you don't have a problem with being with a cheater. Me, I can't. So you wouldn't have stayed. You wouldn't have stayed. Work on yourself, on your self-esteem. Get something doing. Don't leave your husband. Marriage, ìjọ̀wọ́ sí ìjọ̀wọ́. Don't leave your husband. The people telling you to leave will grab him as soon as you leave him. They will grab him. Their husbands are doing worse for them at home and they are there. Don't leave your husband. Don't let anybody tell you because you are Igbo, that's why he's doing you, he's maltreating you, he's doing this. It's a lie. It is a big lie. Shebi Sophia Momodu is Yoruba. Why didn't he stick with that one? It's a big lie. Don't let anybody tell you this and that. Stay with your man. You have no problem with his cheating. Else you wouldn't have married him. Else you would have left him since. Since. You would have left him since. I'm not sure you have a problem with cheating. So don't leave your husband. Nǹkan tèmi máa sọ nìyẹn o. Ẹ̀yin mọ ẹ̀yin abiyamọ àgbáyé, over to you.